Shall we pray? In Jesus' name. Our Almighty Father will bless you. The I Am that I Am will magnify you. Thank you for this kingdom. Thank you for all the people that you have created in it. Thank you for the beauty in diversity of culture. We bless your name for everything that you are doing. Be thou exalted in Jesus' name. Lord, we ask that more than ever before, your spirit will be more enthroned in this kingdom. In the name of Jesus. A pè yín ní ẹlẹ́rù ní ìyìn. Anywhere there is grace and glory, ọwọ́ yín ló wà níbẹ̀. Ju ti àtẹ̀yìnwá lọ, iyì tí a ti bù fún ìtẹ́ yìí, iyì tí a ti bù fún ìlú yìí, lórúkọ Jésù kó máa pọ̀ sí i. Mo ní lórúkọ Jésù kó máa pọ̀ sí i. May the outstretched arm of the Father continue to uphold you and strengthen you and move you from glory to glory and grace to grace. More than your fathers, O King, you will live. In the name of Jesus. A dẹ̀ máa máa rí yín bá lórúkọ Jésù. Mo ní a máa máa rí yín bá. In the name of Jesus. It is very well with this kingdom. It is well with the Christian Association. It is well with everybody. In the name of Jesus, it is well with you in Jesus' name. Father, we bless you for this great opportunity. Be thou exalted in Jesus' name. We pray that by the time we come here, there will be many exploits in Jesus' name. Thank you for having answered. In Jesus' name we have prayed. Amen. Thank you all very kindly. Thank you. Àwa ní ẹ̀bùn tí a gbé wá fún kábíyèsí torí pé mi ò ní lè wá síbí láì mú nǹkan wá fún ẹni tí mo kà sí bàbá. So ohun tí a mú wá ní a ní kẹ́ ẹ bá wa fi ìfẹ́ gbà á nínú ọlá tí Ọlọ́run fún wa ni a ti gbé wá ní orúkọ iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run lò mí láti dá sílẹ̀.